Ọmọ jọmọ lọ, boss lady. Ọmọ jọmọ lọ. Ọmọ jọmọ lọ. Adéjú Adé. Adéyínká. Ọmọ ológo Dorcas, ìyá aláṣọ tó gbà yìí. Aláṣẹ lẹ́bí kólódì kòjọ. Òkè láyé rẹ. Òkè láyé rẹ. Ire lọ́jọ́ gbogbo. Ọmọ ológo tó
Tó gbàsíkì àdé unstoppable.
Lẹ́yìn tẹ́ ṣe lẹ́yìn kò ní já ṣe mọ́ fún yín o. Lẹ́yìn tẹ́ bá ti gba ewé òye lónìí, lórúkọ Jésù Kristi, gbogbo ohun tẹ́ ní yóò máa pọ̀ sí ni. Ẹ ní fọmọ dígun, ẹ ní fọkọ dígun, ẹ ní farayín dígun, ẹ ní tìkọ̀kọ́ náà àwọn olóyè dígun, bẹ́ẹ̀ ni ẹ ní fàwọn kábíyèsí dígun. Ọkàn yín á sì balẹ̀, oyè náà lè ní amọ̀ yín lórí, bẹ́ẹ̀ ni yóò rí o, kò sì ní yí padà. Kristi olùgbàlà wa. Àmín.
Oyè àmọ́rí o, àjẹpẹ́ lèyí o. Dorcas Olúwakẹ́mi Adéyínká, àjẹpẹ́ lèyí o. Oyè àmọ́rí o. Àmọ́rí. Àjẹpẹ́ lèyí. Àjẹpẹ́ lèyí o. Dorcas Olúwakẹ́mi Adéyínká. Adéyínká o. Àjẹpẹ́ lèyí o. Aya Nas Adisa. Oh. CEO of LPD Culture ìyẹn ní London. Founder of House of TMS Odonation Group ìyẹn lórí Facebook. Founder of Dorcas Adéyínká Empowerment Foundation. Òkú oríire òní, boss lady gangan, ìyá Oyin Kọ́sọ́lá, lórí oyè tuntun tó gbà. Ọ̀tún yèyé oge àti ààrẹ yèyé táyé ṣe. Oyè àmọ́rí o, lágbára Elédùmarè, àmì o. Èyí ò ní jẹ́ àṣemọ́ lọ́lá Elédùmarè, àmì o. Ọmọ wọn ní ìlú Ayédè Èkìtì, ẹ̀hẹ́n, máa gbọ́ mi. Ìràwé ò dájọ́ ilẹ̀ kó súná, ire rẹ̀ pọ̀ sí i lọ́jọ́ òní. Torí a ò dá ọ lásán, ìrí Olódùmarè ló jẹ́ o, Adéyínká. Ẹni tó ń fẹ́ ire ẹ kó máa gbáre. Ò kí ń wo aláìsàn kó mójú kúrò, aláàánú ẹ̀dá ló jẹ́. One of your loyalists láti Odonation Group ló ní kí ọ. Ó lóò ṣe. Ó ní iṣẹ́ ire tó lọ́dùmarè ń tọwọ́ rẹ̀ ṣe, kó má ṣe dáwọ́ dúró. Bàbá lágbára tó fún ọ lóye yìí ó ajẹ́ ó mọ́rí. Ẹ kò wá ní jẹ́ àṣemọ́ ire fún ọ. Ẹ lọ́lá Elédùmarè, kò máa ka ọdún mọ́dún. Ẹ kò máa ka oyè mọ́yè o. Ire kò máa gorí ire fún ọ lórí oyè tuntun tó ṣẹ̀ṣẹ̀ gbà yóò. Àmì o, àmì o. Dorcas, máa gbọ́. Ètò Ọlọ́run ló jẹ́, ẹ̀dá ayé ò lè pè ọ́ láṣìṣe. Nínú ètò Ọlọ́run ni wọ́n wà. Èyí ló fi fẹ́ tán gbogbo fún ọ. Ẹ̀tọ́ èyí lógo tó ṣe ọ́ yàtọ̀. A ò kàn dá ọkàn lásán, ó ládàá ọ ní ìrì òun. Ẹni took it personal, ó pè ọ́ ní ògo ọlá ire, ọ̀rọ̀ ìbùkún rẹ̀ pẹ́tẹ́ o. Èyí ṣá lẹ́rí ìfẹ́ Olúwa sí ọ pé kàtọ́ tó dán.